Ẹ kú dédé àsìkò yìí. Kausara ní kí ọmọ bíbí Nùsùrájù ní orúkọ tèmi jẹ́. Ẹ̀sìn káàbọ̀ sórí ètò mi, Kausara Ọmọ Yorùbá Talks. Èyí tí mo wá mú wá fún yín lónìí yìí, òun náà nìkan tó jẹ́ wípé kódà ó yẹ ká dìídì ní kí gọ́fìmẹ̀ntì Nàìjíríà kí wọ́n fún wa ní holiday kan tá a máa fi celebrate reconciliation òṣèré Tóyìn Abraham àti òṣèré Fúnkẹ́ Akíndélé. Bó tilẹ̀ jẹ́ pé náà fẹ̀kàntẹ́lẹ̀ gbogbo àwa èèyàn míì a máa ń rò ó wípé gbogbo awuyewuye wípé àwọn méjèèjì wọn ò fẹ́ràn ara wọn, yóò ṣe àjòjì fún yín láti rí àwọn méjèèjì kí wọ́n máa ṣe fíìmù papọ̀. Bẹ́ẹ̀ bá sì rí fíìmù náà tí wọ́n ti jọ ṣe papọ̀, ó ṣeé ṣe kó jẹ́ àwọn fíìmù tí ó ti kọjá lọ tipẹ́tipẹ́, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Nǹkan ìdùnnú ló wá jẹ́ fún wa nígbà tí a rí ibi tí òṣèré Tóyìn Abraham, nígbà tí a rí ibi tí wọ́n ti kọ lẹ́tà. Kódà lẹ́tà ọ̀hún ó gùn tí èsì kékeré. Nínú lẹ́tà ọ̀hún wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀, pàápàá jùlọ èyí tí wọ́n sọ tí èmi rò wípé ó yẹ kí gbogbo wa dìmú, òun náà ni bí wọ́n ṣe dúpẹ́ lọ́wọ́ òṣèré Fúnkẹ́ Akíndélé wípé kódà wọ́n jẹ́ ẹni tó jẹ́ kí gbogbo àwọn obìnrin tó kù kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ wípé gbogbo ohun tó bá dáwọ́ rẹ lé, bóyá níbi iṣẹ́ rẹ ni o, tó bá fi ọkàn rẹ sí i, ó ṣe kí ni, ó yege nínú iṣẹ́ ọ̀hún. Wọ́n congratulate wọn fún 1 billion títí Tribe of Judah yẹn, sinimá tí wọ́n ṣe. Wọ́n ṣàṣọ oríṣiríṣi ọ̀rọ̀ èyí tó ṣáà jẹ́ kí gbogbo èèyàn máa rò wípé ṣé ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ wọn ni àbí ẹ kàn ṣáà fẹ́ fèrè ṣe àkàwé, ẹ tún fẹ́ fi ṣe kí ni wọ́n máa ń pè náà, ká sọ pé clout, pé ṣe fẹ́ fi chase clout ni. Ẹ wo, ẹ mọ tí ó ṣẹlẹ̀, torí ẹ̀yin míì ẹ rojú ẹ fẹ́ ka kíní ọ̀hún ìwà bá yín kà á. Ṣé wá rí bí n bá ń kà á, á wà máa ṣe ìmọ̀ yànnàná àwọn nǹkan míì tó bí àwọn ẹlòmíì nínú, níbi táwọn ẹlòmíì ti ń rò wípé gbogbo ohun tí ìyá yìí ń sọ clout ni. Torí bẹ́ẹ̀ bá ní kẹ́ ẹ wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, kẹ́ ẹ yànnàná rẹ̀, ó fẹ́ jọ bí ẹni tó jẹ́ wípé ó fẹ́ mọ fún yàn ní, ó fẹ́ mọ gbóríyìn fẹ́yàn, àmọ́ at the same time náà ó fẹ́ dọ́gbọ́n mọ gbóríyìn fúnra rẹ̀. Ọ̀rọ̀ náà wá dàbí ń bẹ ní between. Ẹ sanwó kíkà o. Bẹ́ẹ̀ ni sẹ́mọ̀ kébí èèyàn bá fẹ́ ka lẹ́tà ìyàwó, wọ́n máa ń sanwó fún ẹni tó fẹ́ kà. If you guys knew the fierce competition to be number one in those days in the Yoruba industry, I don't know if that still exists though. The fierce competition created camps, enmity, and many professional gossips. The number one cause of fight in the industry then was he said, she said, before the social media era. Dear Nollywood people, let me chip this in. Stop tearing the industry down with your gossips. You've caused a lot of damage with he said, she said. Let me go back to my story. In those days of the Yoruba film industry, at Funke Akindele was like number one after the likes of Auntie Buki and Auntie Fatia. I was the next in line. The competition was much, and with many gossips in between, we became competitors and persona non grata. In my ọ̀rọ̀ French really you. She moved on to the English industry. I became number one before moving on to. A word of advice to young actors of today. No one will be number one forever. It doesn't mean you fall down the pecking order. It might just be that you move on to greater things. Ẹ rọra tẹ̀lé báṣubàṣu. You don't own the industry. The industry is bigger than you. In the English industry, Auntie Funke and I continued the rivalry sort of. It pitted our fans against each other. We are two competitive Virgo women. We love to win, and sometimes in that process, we splash dirt and mud. But with time, age, and more wisdom, I have realized we can compete without being negatively competitive. Auntie Funke, I celebrate you for showing us what is possible. You are a winner. You sold over 1 billion. You made it possible for other women to dream. You ran us streets with that 1 billion. Oh. This year, many of us will move to 1 billion and we pray God makes you bigger. Thank you for making great movies and selling them like your life depends on it. You taught other women to hustle harder. I had set records and box office records, and she came and beat them. Today, I am happy because she has challenged me to set higher goals. Sis, let's complement each other even in competition at the box office. I owe you one post in December. Only one, oh. I need to sell market. I pray that God will make all your dreams come true. I admire you and wish you all the best. Ṣé ẹ rí bẹ́ẹ̀ lómi bá ka kíní ẹ̀ mọ̀ rò pé à kí ni nǹkan náà tí wọ́n ń bẹ́ẹ̀ náà ṣe bí wọ́n ń gbóríyìn fún ẹni yìí ni. Àmọ́ gbogbo àwọn alias, when you read in between the lines, ẹ bàbá ní purọ́, bí èèyàn bá read in between the lines, gbogbo ọ̀rọ̀ yìí náà ńkọ́, àwọn kan ní àwọn ọ̀rọ̀ kan wà tí wọ́n fi sí tí ò necessary. Ó fi ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn ọ̀rọ̀ òun náà ni wípé wọ́n ní Aunty Funke and I continue the rivalry sort of, léyìí tó túmọ̀ sí pé nígbà tó di pé mi àti wọ́n bẹ̀rẹ̀ sí ní wà nínú English movie industry, ó fẹ́ dàbí ẹni pé àwa méjèèjì àwa ń compete pé lágbájá ni kó wà number one, tàmẹ̀dò ni kó wà number one. Àmọ́ ihun tèmi rántí nígbà náà òun náà ni pé Àǹtí Fúnkẹ́ Akíndélé tí ń bẹ nínú English movie industry jìnnà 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 kó tiẹ̀ tó wá di pé Àǹtí Tóyìn Abraham wọn mọ̀ bẹ́ẹ̀. Kódà èmi gan alára nígbà mo torí mo rántí pé nígbà tá Àǹtí Fúnkẹ́ Akíndélé tiẹ̀ fẹ́ wá fi àwọn Yorùbá Nollywood sílẹ̀, torí bàbá ní purọ́, gbogbo àná la mọ̀ pé nígbà náà lọ́hùn, béèyàn bá gbọ́ Yorùbá Nollywood industry actress kìnìkan kìnìkan, kò sí nǹkan méjì tí máa ń jà ràyìnràn lórí ẹlòmíì tó ju wípé àwọn ọmọ ń ṣì náà òun bẹ́ẹ̀ ni. Torí.
Torí rẹ̀ náà, nígbà táǹtì yìí kúrò ní Yorùbá movie industry, èmi rí gẹ́gẹ́ bíi pé nice move lélẹ́yìí. Ẹ nígbà tán wá débẹ̀, bàbá nígbàgbé kó tó wá di pé àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe afẹ́mọ́ ṣe president wife, débi tí wọ́n mọ̀ bẹ́ẹ̀ láìgbé àwọn èèyàn bíi Madam Shafi Bello, àwọn èèyàn ńláńlá ń báwọn nínú movie industry. Ohun tèmi kọ́kọ́ rántí ni pé wọ́n acting tí wọ́n ṣe nínú Jennifer gan ló jẹ́ nǹkan tó tì wọ́n lọ sínú English movie industry, torí nígbà wọ́n débẹ̀, ní tí wọ́n kọ́kọ́ ṣe nígbà náà lọ́hùn, òun ni kí wọ́n ṣe illiterate Yorùbá woman, ẹbí kí wọ́n ṣe wife fún Mr. Ibu, Yorùbá oní English tí wọ́n máa ń sọ nínú Jenifa, "What's wrong with you? How you doing?" Kíníkan kíníkan. Òun náà mo fẹ́ lè sọ wípé òun náà ni wọ́n kọ́kọ́ fi gbéra nínú English movie industry. Àmọ́ mi ò rò wípé ó tó bẹ́ẹ̀ fún àǹtí Tóyìn Abraham tí wọ́n tó nígbà táwọn lọ sí movie industry, ó fẹ́ jọ bí ẹni pé nígbà tó ti fẹ́ mọ́ di nǹkan. Mo ṣàfẹ́ lè sọ wípé èmi ò rò pé nígbà tí àǹtí Fúnkẹ́ wọnú English movie industry, àsìkò náà làwọn náà wọbẹ̀. Ẹ̀yìn nǹkan yẹn kan tó tún wá jẹ́ káwọn èèyàn mọ̀ rò wípé gbogbo nǹkan tí wọ́n ṣe yìí ó lọ́wọ́ àbòsí nínú, òun náà níbi tí wọ́n tún ti sọ wípé "You ran us street with that 1 billion o this year. Many of us will move to 1 billion and we pray God makes you bigger." Ẹ ẹlòmíín kà á kún, àmọ́ lọ́dọ̀ tèmi, ó fẹ́ jọ bígbà tí wà tọ̀rẹ́ rẹ bẹ́ẹ̀ bá ṣe ẹ bí bó eléyìí bá ní healthy competition, ah, ó ti dé 1 billion, ah, gbogbo wa náà á dé 1 billion ní ọdún yìí o, Ọlọ́run sì jẹ́ kí ìwọ náà kọ́wọ́ rẹ ọmọ gbé sókè sí. Èmi ò rò pé nǹkan burúkú kan wà ní ọ̀rọ̀ tí wọ́n sọ. Àmọ́ èyí tí mo wá rò wípé ó jẹ́ ká gbogbo àwọn èèyàn mọ̀ rò wípé gbogbo ohun tí ìyá yìí sọ, àbòsí ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣàkọ̀fẹ́ sọ náà ni, òun níbi tí wọ́n ti wá sọ gbólóhùn yìí tí wọ́n ní, "I had set records in box office records, aunty came and beat them." Eléyìí làwọn èèyàn fi ń rò wípé bọ́ ọ bá fẹ́ yìnyín kọ yìnyín, èwo làbúrò mọ́ rán wa létí wípé ohun tẹ́ni tọ̀hún ń ṣe, ìwọ náà ti ṣe rí ńgbà kan, pé past glory ní gbogbo èèyàn. Ẹ wo ọ̀rọ̀ náà, ó di nǹkan míì. Èyí ni gbogbo àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ lórí ẹ̀rọ ayélujára nígbà tí kinní yìí jáde, torí bẹ́ẹ̀ bá wọnú comment section, ẹ rí ọ̀rọ̀ àǹtí Fúnkẹ́ Akíndélé bẹ̀ tí wọ́n ní, "Tóyìn baby, all the best, my dear." Ẹ wá dákun torí ọlọ, nígbà táwọn méjì ti ń ṣe Tóyìn baby, àǹtí Fúnkẹ́ Akíndélé, ẹ dákun, kí n tí alára lára òrò òun ẹ ló kó àìsàn, ẹ ó kó àìsàn, ó kó àìwo. Ẹ dákun, ẹ fà àwọn ẹni ẹlẹ́ni ilẹ̀ ṣe gbọ́. Ẹ̀hẹ́n, ihun tí gbogbo wa ti ń retí látijọ́ iná nù, káwọn méjèèjì ká mọ́ rí wọn papọ̀ nínú sinimá, ká mọ́ rí wọn papọ̀ nínú kinní, torí bàbá ní àfi tá a bá fẹ́ parọ́ tan ara lókun. These two people are very very fantastic actors. So ẹ wá dákun torí Ọlọ́run, bí wọ́n bá ti ní friendship àwọn ti tight nísìn, ẹ̀yin Tóyìn Titans àtẹ̀yin fan ẹ̀ Fúnkẹ́ Akíndélé nation, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ ẹ sinmi, ẹ sọ agbẹjẹmọ́wọ́, ẹ sinmi ariwo, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀rọ bí kárọ́bìnrin sátì àmọ́yá sí fún náà. Ẹ wò á orí jù báyìí lọ lórí ètò lónìí. Orúkọ mi ò yí padà, Káwùsàrà ní kí ọmọ bíbí ní Sùrájù náà ní títí dìgbà mìíràn, ó dàbọ̀.